Yeah, good morning. Ẹ káàárọ̀ gbogbo ojú tó ń wò mí nílé. Èyí ni àkànṣe ètò Ọ̀run Ṣí ní àárọ̀ yìí tí a kọ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè. Òun ni a máa máa sọ̀rọ̀ lé lórí. A máa máa sọ̀rọ̀ yìí ní ojoojúmọ́ ní bí ilẹ̀ bá ti mọ́ ní àràárọ̀ ní èdè Yorùbá la máa máa sọ lórí Ọ̀run Ṣí. Òun ló jẹ́ ká gbé eléyìí sílẹ̀. Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ tẹlifíṣàn òun ni ìkànnì yìí wà fún. Bí Ọlọ́run gbé kalẹ̀ fún nípasẹ̀ èmi náà tó lò láti máa darí rẹ̀. Ọ̀run Ṣí fún ti tèní, a máa àkọlé tẹ̀ní fún wa ní pé ó ń sọ fún wa pé yàgò fún olùpa ìgbàgbọ́ run, yàgò fún àwọn olùpa ìgbàgbọ́ run. Àwọn wo ni olùpa ìgbàgbọ́? A máa máa rí àkọ́sórí tèní kà nínú Mark 5 verse 36. Ó sọ fún wa báyìí pé lójú olù ó sọ fún wa pé lójú kan náà bí Jésù ti gbọ́ ọ̀rọ̀ náà tí à ń sọ, ó wí fún olórí sínágọ́gù náà pé, má bẹ̀rù, ṣáà gbàgbọ́ nìkan, ṣáà gbàgbọ́ nìkan. Ó sọ fún olórí sínágọ́gù náà ìgbà tí wọ́n sọ fún pé ọmọ rẹ̀ kú, ó ní ṣáà gbàgbọ́ nìkan, má bẹ̀rù. Bíbélì ká wa tèní, a máa rí kà nínú Mark 21 to 33. Òun náà ni a máa kà. Ó sọ fún wa báyìí pé nígbà tí Jésù bá bá fẹ́ ka Bíbélì, ẹ má bínú, bá bá fẹ́ ka Bíbélì, a má jẹ́ ká ka Bíbélì bí ẹni tó ń ka ìwé ìròyìn àbí ká kà bí ẹni tó ń ka ìwé ìtàn kan lásán. Ẹ jẹ́ ká kà á ní ìtùbí ìnùbí kí a lè gbọ́ àgbọ́yé, torí pé ẹ̀mí mímọ́ èyí tá à ń pè ní Holy Spirit kò kí ń ṣe kíni, kò kí ń ṣe wàdùwàdù rárá nínú gbogbo ohun tó bá ń ṣe, torí pé kíni, ìfọ̀kànbalẹ̀ ni. A máa rí pé gbogbo ohun tó bá pe, ibi tó bá pe Jésù Kristi sí fún ìṣẹ̀lẹ̀ tí ó bá ṣẹlẹ̀ níbẹ̀, wípé kó tiẹ̀ wá ní yàjóyàjó, bóyá nǹkan tó fẹ́ ṣe níbẹ̀ ó jẹ́ ní kánkán, gẹ́gẹ́ bí wọ́n sọ pé èèyàn kú. Jésù Kristi mọ̀ pé bóun bá débẹ̀, òun á ṣe kíni, òun á jí. Ó sùn nítorí pé òun ní ó ní agbára lórí ẹ̀mí àti ara. So kò sí bẹ̀rù fún rárá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ náà bá fẹ́ ka Bíbélì, ẹ má ṣe kíni, ẹ má kà á ní wàdùwàdù, ẹ má kà á ní àsúrékà, ẹ kà á ní jẹ́ẹ́jẹ́ kí ó lè ṣe kíni, kí ẹ̀mí mímọ́ àti ọ̀rọ̀ kí ó lè ṣe kíni, kí ó lè wọnú ọkàn yín lọ gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ kó rí. Ẹ jẹ́ ká máa lọ nínú ẹ̀kọ́ Bíbélì, nínú Bíbélì ká wa ti àárọ̀ yìí. Nígbà tí Jésù sì tún ti inú ọkọ̀ jáde sí apá kejì, ọ̀pọ̀ ènìyàn péjọ tì í, ó sì wà létí òkun. Sì wò ó, ọ̀kan nínú àwọn olórí sínágọ́gù tí a pè ní Jáírọ́sì wá sí ọ̀dọ̀ rẹ̀. Nígbà tí ó sì rí i, ó wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀, ó sì ń bẹ̀ ẹ́ gidigidi wí pé, ọmọbìnrin mi kékeré wà lójú ikú, mo bẹ̀ ọ́ kí o wá fi ọwọ́ lé e kí a lè mú un láradá, ó sì yè. Kí a lè mú láradá, kí ó sì yè. Ó sì bá lọ, ọ̀pọ̀ ènìyàn tọ̀ ọ́ lẹ́yìn, wọ́n sì ń há ní ààyè, wọ́n sì ń há ní ààyè, wọ́n sì ń há ní ààyè. Ìyẹn ni pé wọn ò jẹ́ kí ó ráyè fi ẹsẹ̀ sí, wọ́n fún un mọ́ra. 25. Obìnrin kan tí ó ti ní ìsun ẹ̀jẹ̀ ti ọdún 12, ẹni tí ojú rẹ̀ sì rí ohun púpọ̀ lọ́dọ̀ ọ̀pọ̀ àwọn oníṣègùn, tí ó sì ti ná ohun gbogbo tí ó ní tán, tí kò sì sàn rárá, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ ó ń pọ̀ síwájú. Nígbà tí ó gbúròó Jésù, Ó wá sẹ́yìn rẹ̀ láàárín ọ̀pọ̀ ènìyàn, ó fọwọ́ kan aṣọ rẹ̀, nítorí ó wí pé, "Bí mo bá sá lè fi ọwọ́ mi kan aṣọ rẹ̀, ara mi yóò dá." Lọ́gán ni ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì ti gbẹ, òun sì mọ̀ lára rẹ̀ pé a mú òun láradá nínú àrùn náà. Lójúkan náà Jésù ti mọ̀ nínú ara rẹ̀ pé àṣẹ ti ara òun jáde, ó yípadà láàárín ọ̀pọ̀ ènìyàn, ó wí pé, Ta ni ó fi ọwọ́ kàn mí ní aṣọ?" Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún pé, "Ìwọ rí bí ìjọ ènìyàn ti ń há ọ ní ààyè, ìwọ sì wí pé, 'Ta ni ó fi ọwọ́ kàn mí?'" Ó sì wò yíká láti rí ẹni tí ó ṣe nǹkan yìí. Ṣùgbọ́n obìnrin náà ní ìbẹ̀rù àti ìwárìrì bí ó ti mọ ohun tí a ṣe lára òun. Ó wá, ó sì wólẹ̀ níwájú rẹ̀, ó sì sọ gbogbo òtítọ́ fún un. Ó sì wí fún un pé, "Ọmọbìnrin, ìgbàgbọ́ rẹ mú ọ láradá, máa lọ ní àlàáfíà, kí ìwọ kí ó sì sàn ní àrùn rẹ." Bí ó sì ti ń sọ̀rọ̀ ní ẹnu, àwọn kan ti ilé olórí sínágọ́gù wá tí ó wí pé, "Obìnrin rẹ kú, èéṣe tí ìwọ fi ń yọ olùkọ́ni lẹ́nu?" Lójúkan náà ni Jésù ti ọ̀rọ̀ náà fi aṣọ. Lójúkan náà ni Jésù tí ọ̀rọ̀ náà ní asọ, ó wí fún olórí sínágọ́gù náà pé, "Má bẹ̀rù, ṣá gbàgbọ́ nìkan." Kò sì jẹ́ kí ẹnikẹ́ni tọ̀ ọ́ lẹ́yìn bí kò ṣe Pétérù àti Jákọ́bù àti Jòhánù arákùnrin Jákọ́bù. Ó sì wá sí ilé olórí sínágọ́gù, ó sì rí ariwo àti àwọn tí ń sunkún. Ó sì rí ariwo àti àwọn tí wọ́n ń sunkún. Yeah, àti àwọn tí ń sunkún, tí wọ́n ń pohùnréré ẹkún gidigidi. Nígbà tí ó sì wólẹ̀, ó wí fún wọn pé, "Èéṣe tí ẹ fi ń pa ariwo, tí ẹ sì ń sunkún? Ọmọ náà kò kú, ṣùgbọ́n sísùn ni ó sùn." Wọ́n sì fi ń rẹ́rìn-ín ẹlẹ́yà. Ṣùgbọ́n nígbà tí ó sì ti gbogbo wọn jáde, ó mú bàbá àti ìyá ọmọ náà àti àwọn tí ó wà pẹ̀lú rẹ̀, ó wọ ibi tí ọmọ náà gbé dùbúlẹ̀. Ó sì mú ọmọ náà ní ọwọ́, ó sì wí fún un pé, "Tàlítà kúmi," ìtumọ̀ èyí tí jẹ́, "Ọmọbìnrin, mo wí fún ọ, dìde." Lọ́gán ọmọbìnrin náà sì Yeah. Ó sì mú ọmọ náà ní ọwọ́, ó sì wí fún wípé, "Tàlítà kúmi," ìtumọ̀ èyí tí jẹ́, "Ọmọbìnrin, mo wí fún ọ, dìde." Lójúkan náà ọmọbìnrin náà sì dìde, ó sì rìn, nítorí ọmọ ọdún 12 ni. Ẹ̀rù sì bà wọ́n, ẹnu sì yà wọ́n gidigidi. Ó sì pèsè.
Ó sì pàṣẹ fún wọn gidigidi pé kí ẹnikẹ́ni kí ó má ṣe mọ èyí. Ó sì wí pé kí wọn kí ó fún un ní oúnjẹ, kí wọn kí ó fún un ní oúnjẹ. Olùpa ìgbàgbọ́ run, olùpa ìgbàgbọ́ run. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ ní ibi tí a kà yìí ní àárín sínágọ́gù àti láàárín olórí sínágọ́gù àti Jésù Kristi. Jésù Kristi, èyí tí a kò lè mọ bí a ṣe lè ṣe àkàwé ohun tí ó ṣẹlẹ̀ yìí. A lè rí gbogbo àwọn tó ń ṣẹlẹ̀ yìí báyìí nínú ẹ̀kọ́ Bíbélì kíkà wa ti èní láàárín Jésù àti Járọ́sì. A mọ èyí tó ń ṣẹlẹ̀ ní àárín àwọn méjèèjì yìí báyìí níbi tí a kà yìí. A máa rí pé ìgbà tí wọ́n wá sọ fún Járọ́sì pé ọmọbìnrin rẹ̀ ń kú lọ, Jésù Kristi rí i láti jẹ́ kí ó mọ̀ pé òun ni Ọlọ́run ẹran ara àti ẹ̀mí, ẹni tí ó lè pa ẹ̀mí, tí ó lè pa ara. Ó jẹ́ kó sọ fún, ó jẹ́ kó mọ̀ kó má bàa ní ṣe iyèméjì lórí nǹkan tó ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ pé ó ṣeé ṣe pé kó má jẹ́ kó ṣeé ṣe pé kó má bẹ̀rù, torí pé kí ni òun ni tó ní ẹran ara àti gbogbo nǹkan tó lè ṣe. So torí ẹ̀ ló jẹ́ kí ó bá sọ̀rọ̀ bó ṣe bá sọ̀rọ̀, torí tí Járọ́sì tó ní ọmọ tó bá rírun nǹkan báyìí, ẹ̀mí ẹ̀ lè ká sókè kó máa wò pé ṣé ó ṣeé ṣe kọ́mọ náà jí, ṣé ó ṣeé ṣe kọ́mọ náà jí. Àmọ́ Jésù ṣe kí ni, ó sọ fún pé kó má bẹ̀rù, tóun náà fi bẹ̀rù, ó gbẹ́kẹ̀lé Ọlọ́run tó fi jẹ́ pé ó tẹ̀lé lọ. A máa rí pé nínú ẹ̀rúnṣẹ́ wa ti tèní fún gbogbo ohun tí a rí níbẹ̀, wípé kí a sá fún gbogbo àwọn olùpa ìgbàgbọ́ run. Àwa máa nígbàgbọ́ lórí àwọn kankan láti ṣe. A ní ìgbàgbọ́ lórí àwọn kankan láti ṣe, àmọ́ tí àwọn tó ń yí wa ká tí wọ́n á jẹ́ ká máa mọ̀ pé kò ní ṣe ṣe kí ni, kò ní ṣe é ṣe, tí ó sì rí bẹ́ẹ̀, tí ẹ wá ní ká máa wò pé kíní á ṣe é ṣe, á ṣe é ṣe. Wọ́n jẹ́ ká máa mọ̀ pé kò sí ohun náà tí a sọ pé a bá fẹ́ ṣe nípasẹ̀ agbára Ọlọ́run. Wọ́n jẹ́ ká máa mọ̀ pé ká yàgò fún gbogbo àwọn tí wọ́n ò ní jẹ́ kí àlá wa kí ó wá sí ìmúṣẹ gẹ́gẹ́ bí a ṣe nígbàgbọ́. Wọ́n jẹ́ ká mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ lè àwọn tó nígbàgbọ́ láti ṣe ohun rere nílé ayé, láti lọ síbi ìpele èyí tí ó ga, àmọ́ tí wọ́n bá ti ń sọ, àwọn kan ará ọ̀rẹ́ tí wọ́n yí wọn ká, wọ́n á gbìyànjú àti máa pa ìgbàgbọ́ wọn nínú Ọlọ́run pé ṣé o rò pé yóò ṣe ṣe, ṣé o rò pé yóò rí bẹ́ẹ̀? Bí ìwọ náà bá sì ti rò pé yóò rí bẹ́ẹ̀, ìwọ náà ṣe kí ni? Ìwọ náà relax, ìwọ náà jọ̀wọ́ nǹkan náà láti ṣe tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Àmọ́ tó bá ń gbàgbọ́ ẹ̀ ṣinṣin pé nǹkan báyìí o fẹ́ kí ó ṣe ṣe, o fẹ́ ṣe, á jẹ́ kí ó ṣe é ṣe pẹ̀lú agbára Ọlọ́run. Kò sí ohun tí agbára Ọlọ́run ò lè ṣe èyí tí àwa ti ní ìgbàgbọ́ nínú ẹ̀, torí pé kí ni, lọ́jọ́ gbogbo nígbà gbogbo ló wà pẹ̀lú wa, ló wà pẹ̀lú wa. Yeah. Gbogbo ìgbà tí bàbá náà, Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè, gbogbo ìgbà tí wọ́n bá níran pé nǹkan báyìí làwọn fẹ́ dì, nǹkan báyìí làwọn fẹ́ ṣe, àwọn kan máa po ìrẹ̀wẹ̀sì sí wọn lọ́kàn pé ṣé ẹ nígbàgbọ́ pé yóò rí bẹ́ẹ̀? Wọ́n náà àwọn á sì sọ fún wọn pé ah, yóò rí bẹ́ẹ̀, torí mo mọ̀ pé ẹ̀rín ni yóò gbẹ̀yìn ọ̀rọ̀ mi. Àwọn á ṣe kí ni, àwọn á rìn sẹ́yìn lọ́dọ̀ àwọn tí wọ́n ní kò ní lè rí bẹ́ẹ̀ láti jẹ́ kán lè pa ìgbàgbọ́ àwọn nínú Ọlọ́run. Bó ṣe yẹ kí àwa náà kí a máa ṣe òun ní eléyìí. Bàbá rẹ̀ tó fẹ́ pa ìgbàgbọ́ wa run pé nǹkan wà tí ò ṣeé ṣe ní ìdáwọ́lé wa, ní ìfojúsùn wa, ní ìpele èyí tí ó kàn fún ìrìn àjò wa, fún ìran rere, fún ọjọ́ iwájú wa. Kí a ṣe kí ni, kí a rìn sẹ́yìn fún wọn, kí a má ṣe jẹ́ kí wọ́n fi tí wọn pa ìgbàgbọ́ wa run. Bí Járọ́sì bá gbà kí àwọn tí wọ́n fi Jésù ṣe ẹ̀rín ẹlẹ́yà nígbà tí ó sọ pé sísùn ni ó sùn, ọmọ náà ò kú. Ó ṣeé ṣe kí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu èyí tí ó ṣẹlẹ̀ tí a fi jí ọmọdé náà dìde kí ó má ṣẹlẹ̀, torí pé kí ni, ìgbàgbọ́ rẹ̀ ó ṣeé ṣe kí ó má mú lára dá. Àwọ arábìnrin onísun ẹ̀jẹ̀ èyí tí a sọ náà, tóun náà bá rí ẹnìkan ní á tiẹ̀ dúpẹ́ pé kò sí ẹnìkankan ní sàkání tòun láti Pa ìgbàgbọ́ ti ẹ̀ run. Òun rò nínú ọkàn ẹ̀ wípé bóun bá fi lè rí ibi tí Jésù Kristi tí wọ́n sọ pé oníṣẹ́ ìyanu wà, bóun bá fọwọ́ kan aṣọ rẹ̀ pẹ́rẹ́, ohun tí ó ṣe òun yóò ṣe kíni, yóò sàn. Léyìí tí ó sì rí bẹ́ẹ̀ fún gẹ́lẹ́, torí bí ó ṣe ṣe gẹ́lẹ́ ni Jésù ti mọ̀ pé èrò ọkàn rẹ̀ ni pé gbogbo ọjọ́kíjọ́ tó bá fi ojú rí òun ni ìgbàgbọ́ rẹ̀ ni yóò mú ní àràdá. Torí ẹ̀ ló ṣe fún lésì pé ìgbàgbọ́ rẹ̀ kí ó ṣe kíni, kí ó mú ọ láradá. Ìgbàgbọ́ rẹ̀ sì mú láradá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni tiwa náà. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí náà, mo ní àwọn ẹ̀rí lóríṣiríṣi nípasẹ̀ Open Heaven èyí tí ó kọjá, ìyẹn ọ̀run ṣí èyí tí ó kọjá, èyí tí wọ́n sọ fún wa nípa ti arábìnrin kan èyí tí ó wá bá bàbá ní àgọ́ àjọ ní Ọ̀tà ní Abẹ́òkúta, tí ó sọ pé òun ò bímọ fún ọjọ́ 7. Ẹ má jẹ́ kí n tàn yín, gbogbo bí èmi náà ṣe gbọ́ ọ̀rọ̀ náà, tèmi náà sì béèrè ohun tí mo fẹ́. Mo béèrè ohun tí mo fẹ́ torí pé kí ni, mo jẹ owó ilé. Mo jẹ owó ilé oṣù 2. Nǹkan tí mo fẹ́ lọ́wọ́ Ọlọ́run náà jẹ́, mo ní ìwọ Ọlọ́run tó lè ṣe lè fún arábìnrin yìí. Èmi náà tí mo jẹ owó ilé oṣù 2, wọ́n ti ní kí n kó jáde nínú ilé, ibo mo fẹ́ lọ? Kò síbi tí mo fẹ́ lọ. Àmọ́ mò ń sọ eléyìí fún yín kó jẹ́ kí ẹ lè mọ bí Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ṣe lágbára tó. Mo sọ fún yín pé ọ̀sán ọjọ́ tí mo sọ ni Ọlọ́run gbàdúrà mi. Ẹni tí mi ò tiẹ̀ sọ fún rárá pé mo nílò owó ilé láti san, òun lọ́lọ́run rán sí mi tó pè mí, tí mo sọ pé, "Ah, ilé tó lóun bọ̀ wá bá mi láti wá bá mi ṣeré, ó ṣeé ṣe kí tirẹ̀ lẹ́kọ̀ọ́ tó dé lálẹ́ torí mi ò rówó ilé san." Ló sì sọ pé lọ́sẹ̀ kan náà ló jẹ́ kí n mọ̀ pé, "Ah, ẹ má worry, ẹ má wulẹ̀ ṣe ohun tí ń bá dé, a máa yanjú gbogbo ẹ̀, a máa sanwó ilé yín." Ó sì wà tòótọ́ láti wá sanwó ilé náà. Léyìí tí ó yà mí lẹ́nu. Ẹni tí mi ò sọ fún rárá tẹ́lẹ̀, ẹ wo bí Ọlọ́run ṣe lágbára tó pẹ̀lú ìgbàgbọ́. Bẹ́ẹ̀ náà bá lè máa lò gbàgbọ́ pẹ̀lú ọ̀run ṣe tí ẹ̀ ń gbọ́ ní àràárọ̀. Ìṣòro àìrówó ilé san ti ṣe kí ni, ó ti di àbísẹ́yìn tí eégún fi ṣọ nínú ayé mi báyìí. Mélòó ìṣòro wo lẹ́yìn náà ń kojú lọ́wọ́lọ́wọ́ tẹ́yìn náà rò pé kò ṣeé ṣe? Àwọn apàgbàgbọ́ ẹni run, mò ń sọ fún yín ní wákàtí ọ̀wọ̀, ẹ jìnnà sí wọn kí àlá yín lè wá sí ìmúṣẹ gẹ́gẹ́ bí ẹ ṣe ní lérò pé yóò wá sí ìmúṣẹ. Gẹ́gẹ́ bí ẹ ṣe nígbàgbọ́ nínú Ọlọ́run pé ohun gbogbo ní ṣe pẹ̀lú Ọlọ́run, ẹ yàgò fún wọn pátápátá. Pẹ̀lú Olúwa ohun gbogbo ní ṣíṣe. Ní ìgbẹ̀yìn, wọ́n wá sọ fún wa wípé stay away from people who words or actions can kill your faith. Ẹ rìn jìnnà sí gbogbo àwọn tó jẹ́ pé ìṣe àti ìwà wọn yóò pa ìgbàgbọ́ yín run, kí ẹ lè ṣe kíni, kí ẹ lè jèrè ohun tí ẹ fẹ́ ní ọwọ́ Ọlọ́run, kí àlá yín kí ó lè ṣe kíni, kí àlá yín náà kí ó lè wá sí ìmúṣẹ. Òun ni a ṣe ń sọ gbogbo eléyìí. Mo gbà á ládùúrà pé gbogbo bí ẹ bá ṣe ń ṣe ohun tí ẹ ń ṣe ní èní, gbogbo bí ẹ bá ṣe ń ṣe ohun tí ẹ ń ṣe lénìí, gbogbo ẹ̀ ni Ọlọ́run á bá yín sí. Àdúrà yín lénìí á ṣe ìtẹ́wọ́gbà bí ẹ̀yin náà ṣe nígbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run ní èní èyí tí ẹ̀ ń wo ètò Ọ̀run Ṣí. Ó dìgbà kan náà, ká tún pàdé ní àárọ̀ ọ̀la. Bye for now. Have a wonderful day.